Ntí ń ti Ọ̀yọ́ jáde sílẹ̀ káàárọ̀ òjíire kò í ṣe nǹkan tó dáa, kì í dẹ̀ ṣe nǹkan tó kéré. Every blessed day ni wọ́n ń distort ìtàn lórí social media, every blessed day. Ọ̀wọ́rẹ́ mi ọ̀wàlà l'Amẹ́ríkà ń tó sọ lónìí ni wípé so far tá a ti máa sọ wípé empire Ọ̀yọ́ ti expire, ó ní that means kingdom Ifẹ̀ náà ti expire. Can you imagine that? Òpònú tó dẹ̀ ń sọ̀rọ̀ bí mi rò pé ó sọ nǹkan kan fún níbẹ̀ kọ́mọ àlùbáríkà kan sọ pé kingdom Ifẹ̀ ti expire tàbí empire Ifẹ̀ ti expire. So Ifẹ̀ tó jẹ́ orírun, because Ifẹ̀ ò ever force pé àwọn ni àgbà àbí kọ́ ni ó sọ pé ẹ̀hún ló ń superior ju ọba kan lọ. Gbogbo ọmọ káàró òjíire ló trace ilé ayé wọn padà sí Ilé Ifẹ̀. Then ẹnìkan náà sọ̀rọ̀, ó bàbá kan náà sọ̀rọ̀, á ṣe mo keep story yìí ṣá. Ọba kan lákòókò tó lọ́yọ̀ọ́ làwọn ti wá. Bàbá yẹn odidi ọba ní o, ó ń try láti prove ẹ̀ fún wa wípé bí Ilé Ifẹ̀ ṣe wà náà lọ́yọ̀ọ́ wà níbẹ̀ ní wà, pé kò sí nǹkan tó jura wọn lọ́nbẹ̀. Odidi ọba ó lọ́yọ̀ọ́ làwọn ti wá. Òpònú tí ọ̀rẹ́ ò bẹ́ẹ̀ kankan sọ̀rọ̀ nù wọn o. So n tó bá mú ọ tọ́ra fi lè pa àwọn yẹn sákèsì tó dẹ̀ pé wọ́n láṣìírí, tó bá pè mí láṣìírí ń bí àṣìírí ní baba ńlá kú bá bẹ́ẹ̀ ń gbọ́ jẹ́ pé ọmọ Fúlàní ni ọ́, kàwé ń gán ní ẹ ò níran ànùmọ́dàrò ni ọ́ síbi oníke. So now, pápápá, ẹ̀yìn èèyàn mi, ẹ káàbọ̀ sórí ètò. Àtẹ̀jáde kan ló tẹ̀ mí lọ́wọ́ ni mo lójú tèmi nìkan kọ́ ni yóò rí. N tí mo rí ń bẹ̀ ni pé wọ́n kọ petition ránṣẹ́ sí ẹni tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Petition ni mo mú wá tó pònú kan fi ń ṣépè fún rẹ̀. Ẹ má jà délé yìí lóhùn, ẹ jẹ́ àwò ṣe nǹkan táwo ṣe, káwo ṣe tiwa, káfílẹ̀ tó kù lẹ̀ fọlọ́hún. Ẹ tí ì rí nǹkan kan. Ọ̀bọ̀bọ̀ kan náà lónìí mo rí tó ń sọ̀rọ̀ tí ó tọ́ bá lẹ́nu pé ọwọ́ máa tó tẹ̀ ọ́, gbogbo máa proof ẹ̀, ó máa proof àwọn nǹkan tó ń sọ yẹn ní kóòtù. Well, àfi tí wọn náà bá ti lè proof bẹ́ẹ̀ ṣe gbà pọ́kànbí ni baba ńlá baba yín, tó bá ti lè proof ẹ̀ ní kóòtù, n tó fi hàn ọ́ wípé ọ̀kànbí ni baba ẹ̀, àti n tó fi hàn ọ́ tó fi mọ̀ wípé Aláàfin ló superior ju Ọ̀ọ̀ni lọ, n tẹ́ fi ń sọ wípé Ilé Ifẹ̀ kì í sorírun wa, àfi tó bá ti tẹ́yìn náà bá ti lè proof ẹ̀ ní kóòtù. Tẹ́ ẹ̀ bá ti lè proof ẹ̀, má sọ jargons kankan bí báyìí. MC Wise, God bless you, my brother. Ọ̀túnba Rafiu Yusuf mi ò ní wáyé. Ifálọládé, Ifálọládé Awóyinfá, bẹ́ẹ̀ ni awó ọmọ yinfá, ìfọ́ ọmọ yẹn àbí ìfọ́ bóun náà ṣe máa ń sọ náà, awóyinfá, ìfọ́ yẹn Elédùmarè, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? God bless you all. So àwọn kankan bẹ tí mo ti drop léwì, bombshell ni, bombshell ni. And again, kí n dẹ̀ tó ń sọ fún ẹ̀yin èèyàn mi, torí etí tó gbà lọ gbọ́dọ̀ gbábọ̀. Wọ́n ti release Facebook mi lénìí, ńlọ jẹ́ kí láǹfààní àti wò mí lórí ẹ̀, because tí Facebook bá wò dáadáa, wọ́n á mọ̀ wípé mi ì sọ̀rọ̀ tó jẹnu lọ, mi ì dẹ̀ kọjá àyè mi, mi ì dẹ̀ ṣe nǹkan tó tí ò dá lórí bíbá yìí, because ìtàn là ń sọ, àlàyé ọ̀rọ̀ dẹ̀ là ń ṣe fúnra wa. Ǹbẹ́ nìkan kan jà rí, mi ì dẹ̀ ní bẹ́ẹ̀ nìkan kan jà. Téèyàn kankan ò bá ti bá mi jà, jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mọ̀ ń lọ. Wọ́n expect wípé káwọn máa sọ̀kò látọ̀yọ́, kẹ́nìkankan máa fún ọ lésì. Wọ́n ń gbìyànjú láti pàkàndọ́ra kónkó lẹ́nu mọ́. Wọn mọ̀ wípé iṣẹ́ tá a rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, ìran àdánìkàn ní yàbàrá jukú ẹ̀bá ọ̀nà. Iṣẹ́ tó ríran mi òun náà ni mò ń ṣe. Ẹ bá wo orúkọ ẹni tó send sticker sí mi, ẹjọ́ mi fóònù ilé ò jẹ́ kí n láǹfààní àti rí wọn dáadáa. Joshua, bá àwọn orúkọ ẹni yẹn kí n lè appreciate wọn. So pápápá ni mo fẹ́ ṣe é. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, but tọ̀dọ̀ mi mọ bí Ọlọ́run ṣe ṣe tó fi jẹ́ pé ó ń kàn wọ́n níbi tí ọ̀dà, ó dẹ̀ ń gún wọn bí sọsọ, ó ń gún wọn bí abẹ́rẹ́. So ara máa ń kan wọ́n sí mi, èmi náà dẹ̀ mọ̀. Àwọn èèyàn kan máa advice mi tí n bá ń rìn lójú títì kí n máa wẹ̀yìn, and again kí n má ṣe mistake lọ sí Ọ̀yọ́. Èmi náà dẹ̀ sọ pé I have said it times without number, kò sí nǹkan tí mo sọnù sọ́yọ́ tí mò ń wá lọ. Mo ti bu yẹ̀pẹ̀ bẹ̀ díwọ́. Táàrú Ọ̀yọ́ bá ń sọ mí, màá dálẹ̀, máa fẹsẹ̀ tẹ́. Kò sí gbégúnjó lọ́yọ̀ọ́ bò sáńjà ń bẹ̀, ẹ̀ lè rí mi ń bẹ̀. Kò síbi tí mo lè lọ tí mo lè gbọ̀yọ́ kọjá. That is it. So bó dẹ̀ ṣe máa wà náà nìyẹn. Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀, kádàrá ló sọ pé kó rí bẹ́ẹ̀. Kí ló gbọ́ ẹni yẹn?
Mr. Kéde kan Game Tube, ẹ má bínú tí n bá lè pronounce orúkọ yẹn dáadáa. Ọlọ́run rínú yín, Ọlọ́run dẹ̀rọ kan yín, àánú Olódùmarè ò ní fi sílẹ̀ yìí náà ò ní sanwó yín. Mo rí sticker tẹ́ rà fún mi. God bless you, sir. Tó bá dẹ̀ jóbìnrin ni, God bless you, ma. So now, gbogbo ìgbésẹ̀ tọ́yọ̀ ń gbé, ẹ má gbàgbé, anything ló lè ṣẹlẹ̀ sí ẹ̀dá. Whatever tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, ẹ̀já gbàgbé pé sábàbí àti àmúwọ́ Ọlọ́run ni. Lóòótọ́, ibi kan kò ní ṣẹlẹ̀ sí wa, but nǹkan tí wọ́n ń pè ní mission tàbí tí wọ́n ń pè ní vision tàbí tí wọ́n ń pè ní determination, ó máa ti wà lákọọ́lẹ̀ pẹ̀lú Ọlọ́run. So iṣẹ́ tí ọ̀dẹ̀ lówó oṣù kì í láfẹ̀yìntì, iṣẹ́ tí wọn ò bá rán ni kò ní nígbà téèyàn lè fún ní full stop. So now, oríṣiríṣi nǹkan làwọn Ọ̀yọ́ ń ṣe, oríṣiríṣi ìgbésẹ̀ ni wọ́n ń gbé. Wọ́n kórìíra mi gan, wọ́n kórìíra mi gan. Mo dẹ̀ mọ́ sọ fáwọn ọmọọṣẹ́ mi pé táwọn Ọ̀yọ́ bá rí òkú mi ní bòójì, wọ́n wọ̀ sínú òrùn. So kò kàn sí nǹkan tí wọ́n lè ṣe fún mi láti ibi tán wà ní. So having said that, kò wá sí pé ẹnìkankan irọ́ náà ni ó máa lọ, kò wá sẹ́nìkankan tí ó wà á defend àpèrè Ilé-Ifẹ̀, àpèrè Oòduà tàbí orírun gbogbo wa. Iṣẹ́ tí mò ń ṣe tàbí nǹkan tí mò ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yẹ kó máa ṣe, ọ̀pọ̀lọpọ̀ wa ló yẹ kájọ máa ṣe, because akíkanjú kan ò lè dógun sẹ́ bí ọba sálátìlẹ́yìn fún. Má rìn jìnnà sí mi bá ń porúkọ ẹni yẹn, mi ò lè rìnà rí rárá rárá pẹ̀lú fóònù eléyìí. So now, kí ni nǹkan tí mo ń gbìyànjú àti sọ ni wípé gbogbo wa ò lè wá lajú kalẹ̀ kí tàlùbọ̀ ó kó sí n ò lè wá kó níjó ilé bàbá ẹ̀. So iṣẹ́ tí mo assign ara mi fún tí kì í kò sẹ́ni kankan tó rán mi, bóyá Ọlọ́run ló wá rán mi o, bóyá àwọn irúnmọlẹ̀ ló wá rán mi o, bóyá àwọn alálẹ̀ ló wá rán mi o, I don't know. So bó ṣe rí nu, bó ṣe wà nu, bí ó dẹ̀ ṣe wà náà nu. So God bless you, ẹ káàbọ̀. Now, petition tí mo rí leléyìí tí wọ́n kọ sí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Right Honourable Debo Ogundoyin, the Speaker, Ọ̀yọ́ State House of Assembly, Parliament Building, Secretariat, Agodi, Ìbàdàn, Ọ̀yọ́ State, January 20th, 2026. Petition call for an urgent investigation into the legitimacy of the Alaafin selection process and the escalating confrontation with the state executive. O tó lórúkọ yẹn náà pé àbí? Kíní kan telecom àbí? Solo Telecom, Solo Telecom, God bless you, sir. Mo rọ́wọ́ yín o, mi ní wáyé tì. So, and the escalating confrontation with the state executive. Honourable Speaker, we, the concerned citizens and stakeholders of the Oyo Heritage Forum, hereby submit the formal petition to the Pacesetter House of Assembly. We seek an urgent legislative inquiry into the circumstances surrounding the appointment of Oba Abimbola Akeem Owoade I and the subsequent legal instability threatening the ancient stool of the Alaafin. One, the disregard of traditional consensus. It is a matter of public record and pending litigation that the Oyomesi bracket kingmakers, the sole traditional authority for selecting an Alaafin under the 1961 declaration, originally voted overwhelmingly for Prince Lukman Gbadegesin. The subsequent intervention by the state government to appoint Oba Owoade bypasses the democratic and traditional consensus of the kingmakers. We believe this manipulated selection undermines the sanctity of the throne and sets a dangerous precedent for the rigging of traditional stools by political actors. Lọ́dún tán, Mr. Samuel, God bless you, sir. Mo rọ́wọ́ yín pẹ̀lú tí sticker tẹ́ rà fún mi, omi ní wáyé tì. Two, legal vulnerability and judicial overreach. The current monarch's position is precarious due to the ongoing suit bracket HOY/05/2025 bracket by Prince Gbadegesin. The petition draws your attention To double colon the Ifa controversy, the use of divination to justify the selection, which contradicts a standing 22 2022 High Court ruling stating that Ifa consultation is not a legal requirement in the Alaafin chieftaincy declaration. The warrant chiefs issue, and I quote, "the questionable use of emergency warrant chiefs to validate a selection that is substantive Oyomesi had already concluded." Three, acts of insubordination and political partisanship. Despite the government's role in his ascension, Oba Owoade has taken the unprecedented steps for suing the state government over the Oyo State Council of Obas bracket Further Amendments Law 2025. This litigation, coupled with its visible alignment with the opposition APC party, constitutes gross misconduct and insubordination against the state executive. A monarch who is a product of government intervention cannot, in good conscience, turn around to challenge the state's legislative authority over the Council of Obas. Ẹnìkan náà tó ra sticker fún mi mẹ́yẹn, dárúkọ wọn.
Alaba Mike.
Mr. Alaba Mike, God bless you, sir. Mi ní wáyé tì náà ní tán wo yín o. A monarch who is a product of government intervention cannot, in good conscience, turn around to challenge the state legislative authority over the Council of Obas. Four, our prayers. The House of Assembly, as the representative of the people, has the power to oversee the peace and order of the state. We humbly pray the House to double colon convene a public hearing, double colon invite the surviving members of the Oyomesi to testify on whether the selection of Oba Owoade followed the registered declaration, review the selection process, investigate if there was political rigging or undue influence in the submission of the monarch's name to the Executive Council, ensure compliance with the 2025 law, ensure that no traditional ruler, regardless of historical status, is allowed to store the rotational chairmanship, which aims to bring equity to the Council of Obas. Conclusion: the throne of Oyo belongs to the people, not to the highest political bidder. If the foundation of the king's reign is built on manipulation, the structure cannot stand. We urge the House to act before the staff of office is further devalued by court battles and partisan bickering. Respectively submitted, Otunba Dare Adelekan, Group Chief Executive, Probe Communications Group, Leader, Lead Petitioner. So ohun tó jáde lónìí tí mo fojú rí, tí mo ní kí ẹ̀yin èèyàn mi ó gbìyànjú láti wá wò ó àbí láti wá gbọ́ nípa ẹ̀. Now, mo rí ọ̀rọ̀ kan tí bàbá wa Yẹmí Fáròǹbí tí wọ́n sọ lórí program brother mi kan ní tí ẹ̀ morúkọ brother mi yẹn, Captain ni, Captain ló máa wà níbi production mánu yìí. Mo máa ń rí àwọn product wọn gan, very very good analyst, very very good interviewer, because wọ́n máa ń gbà àwọn èèyàn gidi wá sórí program wọn, dẹ̀ máa ń interview wọn. So mo rọ́rọ̀ tí bàbá wa Yẹmí Fáròǹbí sọ ń bẹ̀. Naturally, mo máa gbà yìí lọ́wọ́ brother mi Captain láti lo some of the lára ọ̀rọ̀ tí bàbá wa sọ ń bẹ̀ láti reanalyze ẹ̀ gẹ́gẹ́ báwọn nǹkan tí bàbá sọ. Bàbá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni tó ti lóríṣiríṣi ìrírí. Wọ́n dẹ̀ advice Ọba Òwòadé lóríṣiríṣi ọ̀nà ń pé ìgbéraga ní síwájú ìparun, and again láti sọ wípé gómìnà ń parọ́, pé ó wà insulting. Bàbá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ wípé kò sábà ṣe nǹkan tí mo lè máa sọ ń bí báyìí, àfi kí n farabalẹ̀ láti analyse ẹ̀, because ọ̀rọ̀ tó pọ̀ ni. Tí n bá sọ kékeré ń bẹ̀rẹ̀ ṣe kò ní nítumọ̀, kò ní jẹ́ iṣẹ́ tí mo fẹ́ kó jẹ́, because lójú àwọn èèyàn kan, wọ́n fọkàn sí pé bóyá kórìíra Aláàfin Ọ̀wọ́adé. Majority àwọn tí ń sunkún lónìí, ṣàṣà nínú wọn ló fẹ́ràn Aláàfin Ọ̀wọ́adé jù mí lọ.
So ṣàṣà nínú wọn, 2025 ni wọ́n pick Aláàfin Ọ̀wọ́adé. At least mo ti ń tẹ̀lé wọn bọ̀ láti 2022. So wọ́n tó bá ẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn ọmọ nǹkan tó ń sọ, in tí mo sọ tàbí tí mo ń sọ nípa Aláàfin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ti rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ń sọ nípa rẹ̀. O ò rí nǹkan táwọn ọmọ Ọ̀yọ́ led by ọ̀gbẹ́ni tó pe rẹ̀ láàrẹ Ọ̀wálà tó wà l'Amẹ́ríkà, wọ́n ló sọ pé káwọn Ọ̀yọ́ jáde kí wọ́n máa sọ̀rọ̀ sáwọn èèyàn ní a ò wọ́n máa sọ̀rọ̀ sáwọn ọba. Tẹ́nìkan bá ń bú bàbá yín, tẹ́nìkan bá ń bú ọba yín, tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀ dìdìrín ní ìgbàdógóje ọyẹ ẹ jáde. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin akéwì lọ́yọ̀ọ́, ẹ jáde. Bí ẹni pàwọn tá à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ baselessly, bí ẹni pàwọn tá à ń sọ̀rọ̀ ọmọ nǹkan tá à ń sọ, bí ẹni pà ń sọ maliciously, bí ẹni pa kàn déédéé bínú Ọ̀yọ́ àbádéédéé ń bínú Aláàfin. Èmi tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, Ọ̀yọ́ ni mí, bọ́yẹ̀ ẹgbà bọ́yẹ̀ ẹgbà kọ̀ọ̀kan mi. Now ó wá dálẹ̀ tán nísìnyí, àwọn yẹn wá ń ṣe ju nǹkan tó ń gangan ní lọ́kàn lọ, but inú rẹ̀ ń dùn sí i. Tínú ẹ bá ń dùn sí i, inú ẹ gbọ́dọ̀ dùn láti gba tó bá jáde against nǹkan táwọn yẹn ń ṣe, because èmi ò ní mọ́wọ́ lẹ́rán kí n máa wòye gbogbo nǹkan tó bá sọ. Mo ń láti counter ẹ̀ dandan ni, compulsorily, because mo jáde fúnra lára mi. Yorùbá ní adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀ tó bá sọnù ẹjẹ́ á wá. Mo jáde fúnra mi pé anything táwọn yẹn bá sọ látọ̀yọ́, gbogbo ẹ̀ ni mo máa fèsì. Lóòótọ́, gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn, but èmi sọ fún ọmọ sáà sọ síwájú pé gbogbo ẹ̀ mo máa fèsì. Mo dẹ̀ ní ẹ tó lè sọ pé kí n dákẹ́, àfìgbà tí gbogbo àwọn tí mo kà á lẹ̀ lẹ́ẹ̀kan yẹn àgbà tán bá dákẹ́. Tí wọn ò bá dákẹ́, àjọ máa máa rọ̀ fún ẹ lọ ni. Whatever tó bá wọ anybody kó pè mí, ọwọ́ wa ó dẹ̀ jura wa lọ, ọwọ́ yóò dunra wa jura wa lọ. Kò sí bó ṣe lè jẹ́ káàdì ẹ̀ ó sogún kọ́ sọgbọ̀n àgò ní òde kéṣinṣin ó pé gba ìgbálẹ̀ lọ́kọ wọn. So kò sí bó ṣe lè bọ́n ṣe lè pọ̀ tó lọ́yọ̀ọ́, torí pé ó yàtọ̀ síra wọn. Ẹni tó ń ṣe nǹkan nítorí ẹ̀tanú ó yàtọ̀ sẹ́ni tó ń ṣe nǹkan nítorí bó ṣe rí gangan. Everybody mọ̀ wípé àkàndọ̀rọ̀ Awíkonko ò níjà pẹ̀lẹ́ nìkankan, and likewise mi níbínú pẹ̀lẹ́ nìkankan, torí mo kẹ́kọ̀ọ́ nínú èdè Yorùbá wípé bá a bá ti kórìíra ẹlẹ́jọ́ ẹni, ẹ̀bí la jẹ́. Lórí àwọn tí mò ń sọ yẹn, bá fẹ́ dá mi lẹ́bi, yóò ronú ẹ̀ jinlẹ̀ dáadáa. Bí ọba ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́ lásán, bí ọba ní tájá ń rí kì í dédé gbó. Ilé tán bá ti fi tán bá ti ń pobìnrin ń kú mólú, ẹ̀já lọ wò ó dáadáa, ikú ti polú ilé wọn ni. Bóbìnrin bá fìdí òwú sàkọ́bí, dandan ni kó ó máa ó ṣeé ṣe kó jẹ́ kó ti bí ìbejì ibì kan. Kéèmí ó tó sọ̀rọ̀, ó máa nídìí pàtàkì ló máa fi jẹ́ pé ẹ̀ ń sọ̀kù sí ni tọ́sọ̀kúta lu ni ló béèrè ìdàrọ́ padà. Àwọn tí wọ́n ń sọ̀kù látọ̀yọ́, tẹ bá rí àrà tí wọ́n ń dá lórí Facebook, tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀, tẹ́ ẹ̀ lè kọ́sàn wọn, táwọn àgbà tí ń bẹ lọ́yọ̀ ò lè stop wọn, ẹ má jáde síta láti wá bá mi sọ̀rọ̀. Ẹni tó bá tẹ́ lọ́rùn kó wo tí mo bá ṣe, ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó má wò ó. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, àwọn ọmọ kan ó dìde tí wọ́n mọ̀ rí nǹkan tí wọ́n ń ṣe látọ̀yọ́ pé áá, àwọn ìwo lọ́wọ́ ń ṣerú nǹkan báyìí. Ṣùgbọ́n ńgbà tán bá wá wà dáadáa, wọ́n sọ pé òkè má nǹkan náà dá wọn lóhùn gbà yẹn, ẹ̀jẹ̀ á gbọ́ fàṣàn tí má nìyẹn, ntẹ́mi bá wá nìyẹn. Tó bá sọ pé torí content ni mo fi ń ṣe èyí, tó bá sọ pé torí traffic ni mo fi ń ṣe èyí, tó bá sọ pé torí owó ni mo fi ń ṣe èyí, I don't care, because mo ti wà prepare ńgbà tí mo ń bọ̀ nílé ayé. Kí n tó yanṣẹ́ tí mo yàn láàyò láàyò, mo ti wà prepared. Mo ti mọ̀ wípé larger percentage ni yóò bu mi, tí yóò ṣépè, tí yóò béèbú, tí yóò sọ̀rọ̀ àlùfànṣá, tí yóò discourage mi. Ìwọ̀nba pélé mọ́ làwọn tí yóò encourage mi, làwọn tí yóò ṣàdúrà fún mi, làwọn tí yóò support mi, làwọn tí yóò help mi. Mo ti gbà bẹ́ẹ̀, mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Ìbárẹ̀ ènìyàn ìṣọ̀tá Ọlọ́run ni. Mi wá láti wá jọ̀rẹ́ nìkankan, because majority máa ń wo gan pé ah, mi ò kí ń pè èèyàn, mi ò kí ń ṣe kinní kan. Àdá mi bẹ́ẹ̀ ni, kì í ṣe ti gbéraga. Gbogbo àwọn tó jẹ́ fans mi mọ̀ mí. I have never tested anybody privately tàbí kí n call èèyàn privately fúnra lára mi. No, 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 no. Tẹ bá pè mí, tí n bá miss call yín, tọ́dẹ̀ jẹ́ tó wà important sí mi, I will call you back. Bí ó bá dẹ̀ bá mi lára mu, màá kọ́ tiẹ̀ nígbà tí èèyàn bá pè, because mo fọkàn sí pé ẹni tó bá fẹ́ pè mí, á kọ́kọ́ béèrè lọ́wọ́ mi, ṣé ó convenient fún mi? Time tó convenient fẹ́ nìyẹn nìyẹn. Mo lè wà lórí program, mo lè máa record, mo lè wà nínú studio, mo lè máa kọ̀wé, tó jẹ́ pé tẹ́ni yẹn bá ti pè mí, ó máa distract nǹkan tí mo ń kọ́, ó máa distract inspiration mi. So gbogbo nǹkan ló wà ní ìwọ̀ntúnwọ̀nsì àti ètò lọ́dọ̀ mi. N tí mo bá dúró ni wípé májẹ̀mú ni Kẹ́nìkan kan máa attack Ilé Ifẹ̀. Nǹkan ẹyọkan tó kù wá kù gẹ́gẹ́ bí àṣà nìyẹn. Nísìnyí ọ̀rọ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀, everybody attack Ọ̀yọ́, left, right, front, back, torí pé wọ́n call fún ni. Ọ̀yọ́ ti di talk of the town. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ti di yẹpẹrẹ, kò sí mọ́ ti fẹ́ pack ara wọn up mọ́. So bọ́n máa ń fi kanra yẹn láti wá wash, fẹ́ wash Ilé Ifẹ̀ down. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ làwa máa kà sí o. Ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú ẹ̀ ti pé, ọ̀ ń yẹ ni. Then àpèrè Oòduà ló kù wá kù, torí pé ibi tá a rí gẹ́gẹ́ bí àmù nìyẹn, adé tá a rí gẹ́gẹ́ bí ìyá adé nìyẹn, ibi tá a rí pé ọ̀pọ̀lọpọ̀ adé ti jáde lọ nìyẹn. So, and we are ready, especially me, láti lo last drop mi láti defend the throne of Odùduwà àti Ilé Ifẹ̀. Ntọ́ bá wù kálukú náà ló lè sọ. So now, lónìí, mo fẹ́ establish nǹkan kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ lò lórí program mi ni, but kò matter, ẹ jẹ́ kí n lò ń bí báyìí. Kí ni nǹkan tí mo fẹ́ establish? Ó náà ni ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Ọ̀wàlà l'Amẹ́ríkà. Ṣé ẹ gbàgbé? Mo wá ń jọ́ kan, mo ní, àbí mo tiẹ̀ ti wá lọ́pọ̀lọpọ̀ gbà ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́, kò sí traces blood wọn, kò sí traces Ọ̀rànmíyàn lára wọn mọ́, kò sí traces Odùduwà lára wọn mọ́. And again, nínú ewì tí mo ṣẹ̀ṣẹ̀ release sórí YouTube, mo challenge bàbá wa Wándé Abímbọ́lá ń bẹ̀, because bàbá sọ, ẹ mọ̀ pé mo ka odù Ifá kan, Òdí Méjì chapter 4, níbi tí bàbá ti sọ wípé Ilé Ifẹ̀ ń san ìsákọ́lẹ̀ fún Ọ̀yọ́. Wọ́n sọ pé fún Ọ̀yọ́ lásán, wọ́n ní wọ́n ń san ìsákọ́lẹ̀ fún Àjàká. Now, lórí ọ̀rọ̀ yẹn, request tí mo béèrè lọ bàbá mi tí ìrèyàn kankan dá mi lóhùn, ó ní wípé moment tán sọ yẹn, nígbà tí Àjàká ń rule, moment yẹn ni Ọ̀rànmíyàn kúò ní Ọ̀yọ́ tó wá sílé Ifẹ̀. Ìgbà tó délé Ifẹ̀ náà ni àwọn tó wà lọ́yọ̀ọ́ ni wọ́n pè é pé ìwọ Ọ̀rànmíyàn o, ẹyẹ ó tọ́ ọ dákalẹ̀ o, ìlú tọ́ ọ dákalẹ̀ tí wọ́n ń pè ní Ẹyẹ ó, ó ti develop o, ó ti gbòòrò sí, ó ti tóbi. Kódà bó ṣe wà yẹn nísìnyí, wọ́n ti ní ìdí olórí. Ọ̀rànmíyàn lòun ò lè padà mọ́, kí wọ́n lọ sí Òkò. Òkò ní Àjàká wà, kì í ṣe Ẹyẹ ó. War camp ní Ẹyẹ ó. Kò sí sójà tí máa ń mọ́ ọmọ rẹ̀ lọ sójú ogun. Anybody lè agree pẹ̀lú mi, anybody lè má agree pẹ̀lú mi. Kò sí sọ́jà tí máa ń kóyàwó kọ́ ọmọ lọ sójú ogun. Kásọ̀ báwọn sójà tó wà ní Sambisa nísìnyí kan wá múyàwó wọn sẹ́yìn lọ sí Sambisa, kò sí omi, kò sẹ́ni tó máa kó family ẹ̀ sí war camp. So ibi tí wọ́n ń gbé òun náà níbi tí wọ́n ń pè ní Òkò. Ọ̀rànmíyàn náà ló tẹ Òkòdó. Ọ̀nà wo ló fi tẹ Òkòdó? Ìgbà tó débẹ̀, ìyàwó ẹ̀ kan bímọ, ó bí bẹ́ta náà fi ń pè wọ́n ní Ẹ̀ta Òkò. Ẹ̀ta Òkò yẹn ni wọ́n fi sọbẹ̀ lóko. So ẹ tẹ́ bá gbọ́ tá máa ń sọ pé àwọn tí máa ń ta oògùn ìbílẹ̀, wọ́n sọ pé ó ń pa kinní kan, ó ń pa nárun Àjàká Òkò, ó ń pa nárun Àjàká Òkò. Ó ti mọ̀ wípé gbogbo nǹkan lórí léètì mọ́ra wọn, kì í ṣe pàákà déédéé ń sọ̀rọ̀. Lóòótọ́, ọ̀gá wa àbí ọ̀rẹ́ wa Òpùrọ́ Pìtàn, ó ní òun nìkan ló ń pìtàn, bí àwa tó kù àlọ́ làwa ń pa wẹ́ẹ́. Àlọ́ wa náà ó sì nítumọ̀, àwọn tí ó sì gbọ́ àlọ́ wa náà wọ́n ń gbọ́. Now, láti Òkò ni Àjàká ti lọ sí Ẹyẹ ó. Gẹ́gẹ́ bí àrọ́bá ìtàn ṣe fílẹ̀, làjàká ti lọ sí Ẹyẹ ó. Ẹyẹ ó náà ti fi so lórí. Now, gbogbo àwọn Ọ̀yọ́mèsì pàápàá, kò sẹ́ni tó ní trace Ọ̀rànmíyàn tàbí tó ní trace Odùduwà nínú wọn. Wọ́n yìí ṣe fẹ̀, wọn ò tán mọ́fẹ̀ rárá. Ìbàrùbá, Tápà, Bọ̀gú ni wọ́n, kò níyàn jíjà nú. Àwọn Ọ̀yọ́ mọ̀ bẹ́ẹ̀. So láti bẹ̀, tẹ bá gbọ́ nù tàn, wọ́n sọ wípé ókè o, Dada tí í ṣe Àjàká, pé ó ti tutù jù to the extent pé Olówù ìgbà náà ó mú un nígbèkùn, ó mú lọ sówù. Kì í ṣe Òwu tòsí fẹ́ o. Òwu yẹn, according to ìtàn, ó wà níbi tí wọ́n ń pè ní Igbó Òwu. Igbó Òwu wà nítòsí River Niger láyé ìgbà yẹn. Gbogbo àwọn ìlú yẹn súnmọ́ gbogbo bẹ̀ yẹn. So n tó mú Olówù mú odidi Aláàfin, odidi Ọlọ́yọ̀ọ́ nígbà yẹn, ó túmọ̀ sí wípé àwọn empire kan ti wà síwájú Ọ̀yọ́ tí wọ́n ń pariwo yìí. Ok, wọ́n wá lọ pé Tẹ̀là Ìtíolú, tá a tún pè ní Tẹ̀là Òkò.
Kẹ́ lè mọ̀ wípé Ọ̀rànmíyàn relate mọ́kò dáadáa, òkò làwọn ọmọ ẹ̀ ná use mọ́. Wọ́n á lọ pé Ìtì Olútẹ̀là, that is táǹpẹ̀ ní Ṣàngó, kó wá bá wọn rescue Àjàká. Tẹ̀lá lọ sílé Olówu, ó mú Àjàká padà wá, but àwọn Ọ̀yọ́ wọ́n ti wá wò wípé, ah, ẹni tó jẹ́ jagunjagun tó lágbára yìí, òun gan ló yẹ kí a máa lò gẹ́gẹ́ bí ọba. Eléyìí ti dọ̀lẹ̀nu, ó ti tutù jù, ni wọ́n fi yọ Àjàká kúrò nípò tán fi Ṣàngó jọba. Lóòótọ́, ẹ̀ẹ̀mejì ni Àjàká jọba according to àrọ́bá ìtàn. Wọ́n fi Ṣàngó jọba, Ṣàngó òfin rẹ̀ lọ́kàn balẹ̀. Ṣàngó ló kó Ọ̀yọ́ lọ síbi tí wọ́n ń pè ní Ọ̀yọ́koro. Ọ̀yọ́koro náà ni wọ́n ń pè ní Olómùkoro, Olómùkoro, Olómùkoro. Gbogbo àwọn bíi Ọ̀yọ́ ń shift káàkiri ni. So níbi Ọ̀yọ́koro yẹn, Ọ̀yọ́koro yẹn, Ṣàngó ló kó wọn padà lọ síbẹ̀. Now ńbẹ̀ ni ọ̀rọ̀ ti mi gbọ̀ǹkà náà. Ibi tí mo fẹ́ mú jáde ńbẹ̀, kí n má wulẹ̀ tí ìwọ́nu ní tí ò yẹ kí n wọ̀, ò ní pé moment yẹn, òun náà ni bàbá wa establish ẹ̀ wípé láyé Àjàká ní Ilé Ifẹ̀ mú ìsákọ́lẹ̀ lọ sí Ọ̀yọ́. Question táwa béèrè ni wípé Ọ̀rànmíyàn ló wà lórí àlééfà nílé Ifẹ̀, ṣé bàbá ní mú ìsákọ́lẹ̀ lọ fọ́mọ ẹ̀ ní? Ta ló fi ń rán? Question tẹ́mi ń béèrè nìyẹn. Gbogbo àwọn ìbéèrè yìí ló ń fẹ́ ìdáhùn, because àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé Ifá ò tí ì dé Ọ̀yọ́ until 15th century, until 15th century. Àdèkà àwọn ẹbá tó wà lórí oyè ńgbà náà, tó wà lórí oyè ní 15th century, àwọn Olúaṣó, Onígbógí, Òfìràn, Ẹ̀gúngún Ojú. So kì í ṣe life, kì í ṣe time Àjàká mọ́. Àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé ìyá Onígbógí ó ní ó mú Ifá wá láti Àdó Àwáyè. Gbogbo ẹ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó pọ̀ ni. So question tèmi, kí n má sọ̀rọ̀ jù, ó ní wípé láti establish ẹ̀ sínú ìwé bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá wa Wándé Abímbọ́lá, with due respect, ó ti lọ́wọ́ kan àbòsí nínú. That means wọ́n gbìyànjú láti favour Ọ̀yọ́ against Ifẹ̀. Kò make sense nígbà tá a bá sọ wípé Ilé Ifẹ̀ san ìsákọ́lẹ̀ fún Ọ̀yọ́, because ó wà lórí gbogbo ọmọ Ọ̀yọ́ ń gbé ṣe bí Aláàfin ti mú wọn lẹ́rú rí ń fẹ̀. Ọmọ kan ti ẹ̀ gbé jáde ńgbà kan wípé ọlọ́gbẹ́ Ọ̀ọ̀ni ọlọ́gbẹ́ ńlá, pé Aláàfin mú lẹ́rú wá sọ́yọ́. Ó post picture kan gbà yẹn láyé ìgbà tí wọn kò tí ì sí fọ́tò yìí yà. Now ẹ wá wò ó, káwọ ọmọ kàńtà nǹkan tó ń sọ, majority àwọn tó ń wò ó ni wọ́n believe pé òótọ́ ni wọ́n ń sọ, because àwọn ọmọ yẹn kàn ń dish out anyhow ni. So ẹ ok, eléyìí Olúwa dá ọ láre, èmi ọ̀dọ́ lẹ́bi o pẹ̀lú àdáadáa tó ń sọ lórí péèjì mi o. Lọ péèjì àwọn aráalé yìí, kọ́ lọ́mọ kí bàbá rẹ tó ń kí o, kì í ṣe ń bí o. Èmi ọ̀dọ́ lẹ́bi, ó kàn tẹ nonsense síbẹ̀ ni. Mo ti dá ọ lẹ́bi, lọ pẹjọ́. Wọ́n fi ibi sú Ọ̀rànmíyàn ló jẹ́ kí ó padà sílé bàbá rẹ̀. Wọ́n fi ibi sú ojú Ọ̀rànmíyàn wà nílé láti wá, òun náà fẹ́ gun àpèrè Oòduà ni. Well, ẹ̀yin èèyàn mi, ẹ̀ ti rí i pé mi kọ́ ni mo kọ petition o. Àwọn tí wọ́n kọ petition, orúkọ wọn ń bẹ: Ọ̀túnba Dáre Adélẹ́kàn, Group Chief Executive, Probe Communication Group, lead petitioner. Àwọn ni wọ́n kọ. Now this is my stand. Ọlọ́run ní jẹ́ káwọn orí ní tí wọ́n fi rọ kábíyèsí Ọ̀wọ́adé nípò, because bàbá wa Yẹmí Fáròǹbí jẹ́ kó yé wa wípé àwa náà dẹ̀ mọ̀ wípé governor can do and not do. Ẹni tó fi ní joyè, ó lè bọ́yè lọ́rùn ẹni. Yorùbá ní ẹni tó ṣoògùn ara ẹmọ fún ni, ó lè gbọmọ òun pa. So with that, bàbá jẹ́ ó yé wa wípé governor máa yọ anybody, kò dẹ̀ sí nǹkan tẹ́nìkan kó ṣe, but we don't pray for that. N tá n pray fún òun ni wípé kí Aláàfin ó wẹ̀yìn wò, kí wọ́n má wo mọ́gbàmọ́gbà, kí wọ́n má wo àwọn tí wọ́n advice wọn nínú palace, kí wọ́n jára wọn gẹ́gẹ́ bí ẹni tó expose, gẹ́gẹ́ bí ẹni tó nírìírí, gẹ́gẹ́ bí ẹni tó ti jáde kúrò nínú ìlú, kí wọ́n fira wọn wí àwọn riffraff.
Àwọn tí ń wá ojú rere tó máa kúnnú ààfin tàbí tó máa máa yí wọn ká, àwọn tí ń fara nù wọ́n bí ológbò. Ntàwa fẹ́ nìyẹn, tí changes, kí changes yóò wà. Àwọn náà, ó yẹ káwọn náà ti rí i pé ìfẹ́ wà nínú ìrẹ́pọ̀, ìdàgbàsókè ń bẹ nínú ìrẹ́pọ̀, ìdàgbàsókè ń bẹ nínú ìfẹ́. Kálàfin ọba Ṣọ̀ún ṣe, kálàfin àti Ṣọ̀ún kí wọ́n bá Olúbàdàn ṣe, kólúbàdàn, Aláàfin àti Ṣọ̀ún kí wọ́n bá Ọ̀kẹ̀rẹ̀, Asẹ́yìn àti Gàngán àti gbogbo wọn kí wọ́n bá wọn ṣe, Onígbòho kí wọ́n bá wọn ṣe, kí ìrẹ́pọ̀ àti àlàáfíà kó wà láàrin àtàwọn ọba tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì. Oríire àti ayọ̀ gbogbo wa ló máa jẹ́. Ìṣègbà tẹ́nìkan bá tó bá isolate ara ẹ̀ tàbí tó ń wúpá wípé òun lòún ju àwọn tó kù lọ, ẹnìkan kò jẹ́ ẹnìkan kan mọ́ lọ mọ́. Láyé ìsìn, jurisdiction kálukú kálukú ó dì mọ́wọ́. Now, jẹ́ kí n sọ ni àbí kí n mọ́ sọ? Táyà mi ti ń lọ jàre, ẹ jẹ́ kí n release ẹ̀yin èèyàn mi. Well, kò sẹ́ni tó ra sticker tó fẹ́ ra sticker fún mi wá, àbí kí ẹ ra sticker fún mi? Nísàlẹ̀ ibi tẹ́ ẹ ti ń wò mí náà ni ẹ máa rí dollar sign bẹ́ẹ̀, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀. Ok, ìyẹn àbí òpìtàn wẹ́ àti mọ̀lú gbogbo wọn, kọ́lọ́wọ́ ṣàánú gbogbo wa. Ẹ̀ ó dà ń gbóná dá sọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí. Ìpè ọjọ́ mọ́lẹ̀ òye èmi ló máa rí gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀ báyẹn. Àwọn èèyàn máa rí ẹ orogún òwò ni, orogún kí ló jẹ́ orogún òwò? Ọlọ́run dá wa bákan náà, ẹ̀bùn wọ̀ papọ̀, Ọlọ́run fàtijẹ́ wá síbì kan náà. Èwo lorogún òwò ń bẹ̀? Kí la fẹ́ fi ṣe? Mi ò kí ń kórìíra èèyàn kankan mọ̀, mi ò kàn kí ń bẹ̀rù ẹnì kankan. So that is my own life. Àmọ́ máa ń like kéèyàn wà straight forward. Mi ò kí ń deal pẹ̀lú ẹni tí ò bá ti wà straight forward. Ní tí ìjẹ́ mi lọ́rẹ̀ẹ́ nu, bàbá ti jọ fàdéhùn síbì kan, bó o bá ti yẹ, o ti kọ, o ti ṣẹ̀mí nìyẹn, because ìwọ náà lọ sọ wípé Ifẹ̀ tóbi tó báyìí, ìwọ náà lọ bẹ̀rẹ̀ sí ní ṣe tánà dílé Ifẹ̀, lọ bẹ̀rẹ̀ sí ní balẹ̀ Ifẹ̀ jẹ́, lọ bẹ̀rẹ̀ sí ní promote Ọ̀yọ́. Kò dẹ̀ sí ní tọ́ba àdínbẹ̀ tí wọ́n bá promote Ifẹ̀ tó bá promote Ọ̀yọ́. Kò sí ní tọ́ba àdínbẹ̀ tí wọ́n bá promote ìfẹ́ àtìrẹ́pọ̀ láàrin Ọọ̀ni àtàláàfin. Kò sí ní tọ́ba àdínbẹ̀. Ntàwa yìí kọ́kọ́ gbé lárugẹ ta kọ́kọ́ yàn láàyò nu. Ṣùgbọ́n gba tá a rí i pé ohun tí ń wá látọ̀yọ́ ti pọ̀ jù, especially láyé bàbá wa àná, ọba Aláàfin Ọláyíwọlá, Ọba Lámídì Adéyẹmí the third, n tó ń wá láti bẹ̀, ó jẹ́ kí ó piss wa off, ó bí ìyẹn nínú gan. Wọ́n jẹ́ ká wo wípé, ah, bó lẹ́nìkan ó sì máa gbé sókè tẹ́nìkan máa fà wálẹ̀. Tẹ́ bá wo dáadáa, gbogbo àtà aláǹsá agitation Yorùbá Nation, àwa ń sọ pé ẹ tọ́ tọ́ ni àtàláàfin bá ti lè jọ sí papọ̀, a máa achieve nǹkan tá a fẹ́ achieve. Àwọn méjèèjì wá jọ sí papọ̀, tàrí nǹkan kan achieve. Bí kan bá gbé sọ́tún, kò gbé sósì; bí kan bá gbé òsì, kò gbé sọ́tún. Tó bàbá wa Aláàfin ò support rárá rárá. Òní dẹ̀ náwó ọ̀fẹ́ yàrá ndíà, òní nà sálàfin àná, òní nà sálàfin òní, òní nà sí gbogbo ọba aládé. Wọ́n gbà á, Aláàfin àná ọ̀gbà, Aláàfin òní ọ̀gbà. Aláàfin àná gbà lójú, wọn gbà lọ́kàn. God bless you, Mr. Anthony Johnson. Mi ò ní wáyé tì sir. God bless you, sir. So ìta ń fẹ́ lẹ́ káàárọ̀ òjíire, ìfẹ́ àtìrẹ́pọ̀ ni. Ìwájà sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Òkèlè tó bọ́ sẹ́nu abọ́lárìn wá gẹ́gẹ́ bí àṣà mi, ó ti wọgbọ́ àwọ̀rá. Owó kan tí ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ní o, lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, lórí ọ̀rọ̀ Ifẹ̀, lórí ọ̀rọ̀ Ọ̀tàn, lórí ọ̀rọ̀ Aláàfin. Tí àwọn ọmọ Ọ̀yọ́ bá dákẹ́ lónìí, wọ́n láti dúró odidi oṣù kan tí mo sì máa máa sọ̀rọ̀ tí ní dákẹ́. So ìyẹn jẹ́ n tó wà ń bẹ̀. So ẹni tí ó bá tàkìtì tí ó forí gólẹ̀, kó tètè mọ bí orú òkìtì tí ó ta. Ẹni tí ó bá lọ gbé nǹkan jẹ, kó lè mọ ọ̀nà tí ó gbà gbé jẹ. Ẹni tí ó bá forí sọlẹ̀ ní títí, kó lè mọ bí ó lè forí sọlẹ̀. Bí wọ́n bá dákẹ́, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ò ní dákẹ́. Ẹni tó bá fẹ́ yóò wò ó, ẹni tí ò bá fẹ́ yóò wò ó. Tèmi ni pé yóò wà ń bẹ̀. So because nígbà tí mo ṣàkúta kalẹ̀ tọ́pọ̀ rẹpẹtẹ, tí mo wá sọ méjì ńbẹ̀, tẹ́ wá ní kí n mọ́ sọ̀kò mọ́ òrò mọ́ sọ̀kò, ó ní tó mú lọ́wọ́ ìwọ́n sọ ilé tí mo sàálẹ̀ máa sọ, ó sì pọ̀ gan. So wọ́n dákẹ́ o, wọ́n dákẹ́ o, èmi ó sì jù tọwọ́ mi. Wọ́n ti tọ́rọ́rọ́ nírú already, wọ́n ti fa ntápára wọn ò ní ká, wọ́n ti nígbàgbọ́ wípé kò séèyàn bí àwọn. Àwa náà sì gbìyànjú, á dá wọn lóhùn, á fún wọn bí wọ́n ṣe béèrè, á lè fún wọn ju bá ṣe béèrè gan lọ, á fún wọn ju bá ṣe béèrè lọ. Lékèrè ń mo Joshua lọ, ṣé wọn náà ń wò ó? Ẹ́ òkè, ta ló fún mi sticker yẹn?
Orí lóníṣe. God bless you, sàmì ní wáyé tìṣà iná ò ní tán wo yín, ẹ ò ní di ẹni àná. Ok, God bless you, Mr. Ogunjẹmi Lucy, God bless you. Gbogbo ẹ̀yin èèyàn mi, mi ní wáyé tì mi ní wẹ́nìyàn kan ti nú yín. Yes, God bless you, sir. God bless you, sir. God bless you, ma. Now, so to the best of my understanding, mo dẹ̀ fi Ọlọ́run ọ̀run búra wípé I love Ọba Bímbọ́lá Akeem Owóadé wholeheartedly, ṣùgbọ́n mo wà disappointed torí expectation mi ni pé tí wọ́n bá dé, wọn ó ṣe pọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. N tó wà lẹ́jẹ̀ mi nìyẹn. That was my expectation, because níní baba méjì ó sàn ju níní bàbá kan lọ. At least ká lè jagbà sọ́tún, ká lè jagbà sósì, not on anything. Tá a bá ń fẹ́ nǹkan lẹ̀ káàró òjìrì, ká bá láàfin sọ, ká láàfin sọ pé ká má worry, máa pe Ọ̀ọ̀ni. Ká bọ̀ ní sọ́kọ̀ ní sọ pé ẹ fi eléyìí lẹ̀ fún mi, èmi àtàláàfin máa sọ̀rọ̀. That was our expectation. Ìgbà tá a wá ń rí otherwise yẹn ló ń bí wa nínú tá a fi ń jáde. Tí kábíyèsí bàbá wa Aláàfin bá change lónìí, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa change lọ́la. Táláàfin bá wá sílé Ifẹ̀ lónìí, látọ̀la lọ màá bẹ̀rẹ̀ sí ní praise Aláàfin. Yes, ìgbà náà màá mọ̀ wípé ó ké lóòótọ́ lóòótọ́, Aláàfin ọ̀bọ̀ níjà. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ nínú pépà àbí ọ̀rọ̀ nínú kinní kan, ká sọ pé èmi àtọ̀ ní ọjà akọ́ọ̀lù ara wa lánàá àbá sọ̀rọ̀ lánàá, no, that is not what we want. We want ìrẹ́pọ̀. Tó bá ṣeé ṣe, ká kó yín lọ sídìí Ògún, ẹ̀yin bàbá wa méjèèjì. Ẹ ń bá ṣèkà lẹ́yìn ẹnìkan, ẹ má perí ẹnìkan láì dá lẹ́yìn ẹnìkejì, kórí báyìí, kórí báyìí fún. Ẹ ń bá tún bíjà, ẹ ń bá tún fàjà láàrin ẹ̀yin méjèèjì, kórí báyìí, kórí báyìí fún. Then gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media pátápátá lórí Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀, ẹ kó alọ̀ dí Ògún ká lọ búra. Ẹ ń bá tún mention kankan nu wa, kórí báyìí, kórí báyìí fún. Ẹ ń bá tún kọ̀kọ́ kúkọ́ nu wa. Bẹ́ẹ̀ lè máa expect káwọn kan máa provoke wa, káwa wá mọ́wọ́ lẹ́rán, ká máa wòran nígbà tá a dẹ̀ lórí ọ̀fẹ́ àti dáhùn. So whatever tí wọ́n bá post, ẹ jẹ́ list wọn: Ọ̀yọ́ Legacies, Ọ̀yọ́ Legacy Diary, Ìkànnì Ọgbọ́n, Ajíṣebí Ọ̀yọ́ group kan bẹ tán pè lọ́mọ Ọ̀yọ́ group. Wọ́n ní bọ̀bọ̀ kan, ọlọ́kadà kan báyìí ló ń ladmin wọn ń bẹ̀. Bọ̀bọ̀ kan wà tán pè ládédayọ̀ Victor. So ìkan náà wà ń bẹ unconditional kínní kan, aṣíwájú. Ìkan náà wà ń bẹ Aṣíwájú Ọmọ Yorùbá. Oríṣiríṣi Ọ̀yọ́ la wà, ìkan wà tán pè ní Ọ̀yọ́ la wà. Oríṣiríṣi wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀ tí gbogbo wọn ò bá ti kọ átíkù tí ò nídìí, ìdà nípa Ọ̀ọ̀ni, ìdà nípa Aláàfin, ìdà nípa Ọ̀ọ̀ni, ìdà nípa Ilé-Ifẹ̀, ìdà nípa dídì stọ́ọ̀tì ìtàn, because mo rí kan nu wọn tó ń ṣépè fáwọn ọmọ Oǹdó àtèkìtì, tó ń ṣe pé báyìí ni ó ṣe máa rí fún wọn, pé wọn ò mọ orírun wọn, pé ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ìkan sọ́tò díẹ̀ sẹ́yìn pé ó ní àwọn Oǹdó, tó Oǹdó bá ń bú àwọn Oǹdó yẹn, ọmọ àlè ni, torí pé Ọ̀yọ́ ni wọ́n ti lọ. So káwọn ọmọ Oǹdó kọ̀ọ̀kan tó máa jáde wípé àwọn ọ̀gbọ́n nínú ìtàn àwọn pé Ọ̀yọ́ làwọn ti lọ. Kábíyèsí tó sọ bẹ́ẹ̀ ní Àkókó, wọn náà ń pọ́ bá àkárí Àkókó ni wípé Ọ̀yọ́ làwọn ti wá. Gẹ́gẹ́ bí ọba tí wọ́n bá fẹ́ establish ẹ̀ dáadáa fún wa, mo sì máa wá program yẹn. Ẹ̀ tó bá dẹ̀ rí, kó send ẹ̀ sí mi lórí WhatsApp. Mo máa wá program yẹn láti sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ káàró òjìrì nítòótọ́, ọba gidi tó fẹ́ ìrẹ́pọ̀ láàrin àwọn ọba méjèèjì, ọba gidi tó fẹ́ ìrẹ́pọ̀ nílẹ̀ káàró òjìrì bí, tí wọ́n bá sọ wípé Ọ̀yọ́ la ti wá, wọ́n wá padà sọ wípé ṣùgbọ́n Ilé Ifẹ̀ lọ̀yọ́ ti lọ. Wọn ò sọ bẹ́ẹ̀. Tí bàbá yẹn ń claim ni wípé bí Ọ̀yọ́ ṣe wà, bọ́n ṣe sọ nìyẹn, bí Ọ̀yọ́ ṣe wà nílé Ifẹ̀ ṣe wà ní Benin ṣe wà. Ó wrong, kì í ṣe nǹkan táwa ń fẹ́ káwọn olórí wọn mọ portray nìyẹn. Báwọn orúkọ yẹn.
Michael.
Mr.
Michael Adébáyọ̀.
Mr Michael Adébáyọ̀, iná ò ní sanwó yín, ẹ̀ ní dolówó àná, ẹ̀ ní dẹni àná lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ send sticker fún mi pátápátá, gbogbo yín mo mọ rírì yín o, gbogbo yín ni mo appreciate, ṣùgbọ́n ìgangan lè mọ̀ mọ́ bí mo ṣe appreciate yín tó. Ok. Ok, bàbá àti wa Láyín Láyín Àbáàsì, òpìtàn tó yanjú ni. Kò sẹ́ni tó sọ pé ẹnìkan èso òpìtàn tó yanjú. No problem, no problem, no problem. Brother mi is my brother. Àkàndé lọ àlejò rẹ ni A lè jọ jẹun papọ̀, a lè jọ jókòó papọ̀. Kọ́lọ́mọjà ríbi láti jọ jókòó papọ̀, because àwọn èèyàn gan máa ń fọ́ nígbà míì, wọ́n lè invite ẹ kán tó invite òun náà. Ọ̀rọ̀ wa ti dàbí ọ̀rọ̀ Aláàfin àtọ̀ọ́ni. A lè jọ jókòó papọ̀ lóò ká mọ̀ wulẹ̀ tanra wa, because I don't see him as my friend anymore. Ó ti stylishly ló fi máa attack èèyàn tiẹ̀, indirectly ní máa attack èèyàn tiẹ̀. Ó lè má dárúkọ. Ọlọ́run dé mi bẹ́ẹ̀, Ọlọ́run dé mi kémi ọmọ dárúkọ èèyàn náà fi ń pè mí láwí kónkó. Mi kì í sára jẹ́, that is my own nature. So àánú Olódùmarè onífẹ́ nìkan kan wá sílẹ̀ o. Wàhálà àti ìdààmú bíi tí òkú kéré tó kò ní sọ ọkàn yín o. So àwọn tó fẹ́ ra sticker fún mi ti rà fún mi o. Nǹkan mọ̀ bóyá tó ṣẹ́kù ni o, nǹkan mọ̀ bóyá tó ṣẹ́kù ni o. O mo ti bẹ̀bẹ̀ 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 lórí ọ̀rọ̀ generator, ẹ respond o, dàbí alára o. Mo sì rò pé ó yẹ kí n rà á ní lóṣù yìí. Onídẹ̀ẹ́ni 22 àbí oṣù yìí ti parí already. At least ó yẹ kí n ríra lọ́dún lóṣù yìí. Ọlọ́run ràn yín lọ́wọ́ kó lè bá rìn mí náà lọ́wọ́. Tabarẹ́ ń tọ́lọ́run rán sí mi tó fẹ́ support mi lórí ọ̀rọ̀ generator mi, mo ti sọ láìmọye ìgbà, ₦3.6 million bọ̀, ₦3.8 million báyìí ńlẹ́lẹ́ tí mo rí tí mo fẹ́ rà, àtúnfi tí ń bá tó ro ní ₦4.8 million. So Ọlọ́run ṣàánú yín, bọ́lọ́run bá ṣàánú yín, ẹ ṣàánú mi sàrà nítorí Ọlọ́run. Àwọn ọmọ Ọ̀yọ́ comment sórí pé sórí program mi kan, wọ́n ń pè mí lálágbé. Mo wá ní kí ni wọ́n ń pè lákéwì? Alágbe ni, alágbe lákéwì. Alágbe yìí sì kú lọ́yọ̀ọ́. So kò jọ wá lójú, kò nítumọ̀ sírú wa. Ọláwálé ọlá ẹ̀rí páyà mi ìgbà tí mo ní alágbe, alágbe ni wá. Ọmọ bá ní àtọrọ, ó dáa ju bá ní àjàgbà lọ. Okay, the Olùkàrẹ́ you mentioned appears not to be Yorùbá by, okay, Alárigidi. Olùkàrẹ́ kọ́, Alárigidi Àkókò, mo ti rántí. Okay, disposition, he dresses like a Nupe, Ìbàrìbá or Fulani, right? Ọ̀yọ́ ni wọ́n lóòótọ́, Ọ̀yọ́ ni wọ́n, because Ọ̀yọ́ nìsín ẹ̀yà tó ń bẹ́ẹ̀ náà nìyẹn, Nupe, Ìbàrìbá, Fúlàní as at now o. So ẹ̀yin tọ́lọ̀ bá rán sí mi, ẹ̀yin tọ́lọ̀ rán sí mi tẹ́ fẹ́ support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi ńlá kan nọ́mbà tẹ́ bá ń fi sí. ₦3.6 million náà là ń kójọ táàrí kójọ tán. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. God bless you. +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jẹ́ account number mi gangan lẹ fẹ́, account number mi lélẹ́yìí, GT Bank ni, GT Bank, 0515373753, 0515373753. Lóòótọ́ làwọn èèyàn kan sọ pé kí n máa paste account number mi, but ẹ lójúlójú tí ara máa ń tì mí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ojú sì máa ń tì mí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ wá mí, ẹ má fi mí sí ẹ̀yẹ́ o, ẹ má fi mí sí ẹ̀yẹ́. Ẹ̀yẹ́ máa ń dùn yẹn o. Dey play. Tó bá choose láti fi rò mí sí ẹ̀yẹ́, wrong person ló choose. Yẹ̀yẹ́ yìí dùn mí sọ gbọ́. So yẹn káwọn ọmọ Ọ̀yọ́ lára gan pé kò síbi táwọn fẹ́ bu sí, kò síbi táwọn fẹ́ fi bú. Kódà kẹ́ sọ pé daddy mi ya wèrè kú ni, màá ní daddy mi nù, kò sí ní tọ́kì mi ṣe bí mi ò sáyà. Ok, same as Saki of ok, of Arigidi. Alright, so having said that, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television. Ẹ má gbàgbé o, Awikonko Television. Àwọn èèyàn kan láwọn ń wá lórí Facebook, àwọn ò rí. Ó possible torí pé mi ò tí ì ṣe live ń bẹ̀. Màá máa try láti máa ṣe live ń bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So from there, yóò Facebook ó lè máa yóò lè máa recommend ẹ̀ tómi ní wáyé tí o. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Awikonko TV. Wow, ẹnìkan send owó sí mi o, generator contribution. Adé lè má fẹ́ kí n dárúkọ àwọn báwọn. Ẹ ṣáàjẹ́ ń sọ pé Mr. Bámidélé, àwọn èèyàn kì í fẹ́ kéèyàn dárúkọ wọn. Èmi ò dẹ̀ kì í fẹ́ kéèyàn má lè appreciate èèyàn. Mo lọ́wọ́ yín o, mo rí 50,000 àti ẹ send sí mi o. Mi ò ní wáyé tí ìnáwó ò ní tánwó yín lágbára Ọlọ́run.
Nìkan ní kẹ́ sọ̀rọ̀ pa next Awùjalẹ̀.
Next Awùjalẹ̀.
Ó wà comment section.
Ok, ọ̀rọ̀ nípa next Awùjalẹ̀ láti àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Wàsíù Àyìndé ni mo ti ní interest láti sọ̀rọ̀ nípa ẹ̀. Bọ̀ kínní kan wà lọ́rọ̀ mi, àwọn nǹkan kan tí n bá ti rí ilẹ̀ rẹ̀ dáadáa, Ó máa ń ẹ̀wọ̀n pínlẹ̀ tí ò tójú ẹni sóòkun rẹ̀ máa ń ṣòro rìn. Ọ̀rọ̀ Àwùjalẹ̀, ọ̀rọ̀ next Àwùjalẹ̀, ó wà sensitive gan. Ó kù ní ọ̀rọ̀ téèyàn kàn déédéé máa ń sọ. Ọ̀rọ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ tí mò ń sọ, ó rọ̀ mí lọ́rùn gan, torí pé research mi bá bẹ̀ lọ láti bẹ̀rẹ̀ ayé mi, torí pé ìlú méjèèjì ni mo gbé, torí pé mo ti ní knowledge ìlú méjèèjì láti lẹ̀. So ó rọ̀ mí lọ́rùn gan, láì wòwe, láì kàwé. Ambos bọ́sìn, mo tún wá ń kàwé sí i lójoojúmọ́, mo tún wá ń ka history sí i lójoojúmọ́. Mo ní a lot of history book nípa ẹ̀. Sẹ́mi pọ́ yàtọ̀ sí ọ̀rọ̀ pé wọ́n du yẹn nbì kan, ó ṣòro láti déédéé tẹnubọ̀ téèyàn bá rí ilẹ̀ rẹ̀ dáadáa. Mo wá ń compile àwọn ẹ̀rí mi jọ, àwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. So ó wà ní mind mi. Possibly mo lè fi ṣe program, possibly mo lè gbé jáde léwì, ṣùgbọ́n àwọn òkú kan bẹ́ńlẹ̀ tí mo ti ṣàkalẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ifẹ̀. Mo ti release méjì, mo release kan lánàá àbí mo ti release kan lénìí ńbẹ̀. So lágbára Ọlọ́run, yóò tó sọ̀kan lọ́la. Nínú bíi mélòó kan tó wà lọ́wọ́ mi, ìkan bẹ́ńbẹ̀ tí mo ti sọ, tí mo pè ní orírun Ọ̀yọ́. Ẹ máa mọ ibi tí Ọ̀yọ́ ti wá. Àwọn Ọ̀yọ́ tó wà ń bẹ̀ ní sẹ́ máa mọ ibi tán ti wá. Ẹ dẹ̀ máa relate history wọn correctly. Ṣètò bá ní argument lé lórí, kó lọ bá Google rojọ́ tàbí kó lọ pe Òṣùpá lẹ́jọ́. So tó bá wù kálukú ni kálukú lè sọ. Ní àkàndọ̀rọ̀ Awíkonko, iṣẹ́ tá a rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko àdánìkan ní yàbàrá ju ko ẹ̀bá ọ̀nà. Lágbára Ọlọ́run, Mr Ọláyẹmí Adégolú, ojú òní ti ẹ̀yìn náà ó. Adégorólú, Adégorólú náà ni, ojú òní ti ẹ̀yìn náà lágbára Ọlọ́run. Mr Liadi Yunusa, ọ̀gá, God dey, God bless you. Mr Omidire Bukola Sọjí, big brother, nothing do you, sir. Kò sí nǹkan kan. God bless you. Mo really appreciate yín. Iná òní sanwó yín o. Ẹ̀yin tẹ́ ẹ send sticker sí mi, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ send ẹ̀ sí mi, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ support mi lórí ti generator, lẹ́ẹ̀kan sí, account number mi lè o, GTB ní o. Ẹ̀kọ́ lẹ̀ o, ẹ̀kọ́ lẹ̀ o. Gbà yín lẹ́sọ̀ pé mi ò sọ̀rọ̀ o. 05 ṣẹ́ẹ̀tì kọ́ 15 ṣẹ́ẹ̀tì kọ́ 37 lẹ́ẹ̀mejì 37 37 ṣẹ́ẹ̀tì kọ́ 53, 0515373753. GT Bank, GT Bank, orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, DE Values Heritage Ventures, DE Values Heritage Ventures. So ẹ mọ̀ pé tí mi bá wọ màá tó ti sọ́n pa ẹ o. Mo rí 50,000. So 50,000 yẹn nísìnyí, ká lè yan 20 lọ send ẹ̀, ó ní iye tó máa jẹ́. So ká tó wá sọ pé èèyàn 50, ó ní iye tó máa jẹ́. Owó ńlá ni o, bówó ṣe máa ń jọnu. Ṣùgbọ́n bí orí program kan kárí 50,000, mo sáà ti sọ tẹ́ni tó send ₦100 sí mi náà, ₦100 ní, kì í ṣe 100,000, ₦100. Onítọ̀wọ́ dẹ̀ pé padà pé à mistake ni mo ṣe o, 100,000 mo fẹ́ send sí o. Well, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò dá gbogbo wa lóhùn. Ẹ like, ẹ follow page mi lórí Facebook lẹ́ẹ̀kan sí, Awikonko TV, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣẹjá sọ lórí WhatsApp Awikonko, +2349048519362. Tẹ́ ẹ bá tí ì lọ wo ewì méjèèjì tí mo release ní Awikonko TV, ẹ máa lọ síbẹ̀ báyìí and you will enjoy it, and by God grace, ẹ ṣàdúrà fún mi ní ẹ̀ ní ṣépè. Àwọn tó lè ṣépè kò ju ọmọ Ọ̀yọ́ lọ lágbára Ọlọ́run, but ẹ̀yin tó kù, ẹ débẹ̀, ẹ wò pé ah no, ọmọkùnrin yìí ṣe iṣẹ́. Ẹ mọ̀ pé iṣẹ́ ìwádìí tọ́lọ́rìn ni. Ẹ mọ̀ bí mo ṣe mọ̀ ń pákéjì ẹ̀, mi ò kí ń sọ̀sọ́kúsọ, mi dẹ̀ kí ń sọ ní tí ọ̀wọ́ ọ̀tẹ̀ mi ní wáyé tí o. Òun ayọ̀ lásùn o, àní tójú òun dójúkú o. Ó dàbọ̀ o. Ẹ̀yin èèyàn mi lórí Facebook, mi ní wáyé tí Alfa Ọlákéwú, ẹ ní kí ẹ sọ ohun tí Ọ̀yọ́ ṣe. Mi understand nǹkan tẹ́ sọ. Fact of history, God bless you. Kẹ́ni Owólabí Awíkonko, ok. Mi mọ mi Yorùbá yìí ò yé mi dáadáa. Ẹ ní kí ẹ sọ ohun tí Ọ̀yọ́ ṣe tàbí a ní kí ẹ sọ ohun tí Ọ̀yọ́ ṣe? Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tọ́yọ́ ṣe. Lẹ́yìn ọ̀bá wa gbọ́ nǹkan tí mo sọ pọ́yọ́ ṣe báwọn, ń bọ́ yá kẹ́ ẹ tó farabalẹ̀ láti tó farabalẹ̀ gbọ́ dáadáa. Nǹkan sọ ọ̀pọ̀lọpọ̀ tí mò ń sọ láti ọjọ́ náà ntọ́yọ̀ ń ṣe ni. Mo dẹ̀ sọ fún yín pé ọmọ Ọ̀yọ́ lèmi gangan, ṣùgbọ́n àwọn àjèjì ni wọ́n ń jórúkọ wa nísìnyí. Ọlọ́run ṣàánú wa.